Dá mi lójú, mo mọ̀ á dára nígbà tí ń bá wẹ̀yìn tó dàbí pé ó sólùgbàlà. Ṣùgbọ́n mo mọ̀ pé Kristi dojú tì mí. Mo ń gbọ́ àdúrà, á dá mi lóhùn, máa ṣọpẹ́, máa yọ̀ nínú àjọ ńlá. Mo dá mi lójú, mo mọ̀ ó yé mi. Mo dá mi lójú, mo mọ̀ á dára nígbà tí ń bá wẹ̀yìn tó dàbí pé ó sólùgbàlà. Ṣùgbọ́n mo mọ̀ pé Kristi dojú tì mí. Mo ń gbọ́ àdúrà, á dá mi lóhùn, máa ṣọpẹ́, máa yọ̀ nínú àjọ ńlá.
Ojúmọ́ ayọ̀ lónìí ní gbogbo ìlú, ní gbogbo ilẹ̀ kílẹ̀ tẹ́ ti ń gbọ́ wa. Ẹ káàbọ̀ sórí ètò lónìí. Ẹ kú dédé wòyí, ẹ kú fọmọnìyàn ṣe, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Lórí ètò lónìí, alárè ó jẹ̀gbá, nǹkan ó gbé nǹkan hánu. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la mú wá fún yín lórí ètò lónìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó mọ̀ pé ètò wa náà ni ètò yín, The African Portal, ilé rédíò kan ṣoṣo tó là gàrà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, níbi tí gbélárugẹ èdè àti àṣà ilẹ̀ Yorùbá àti èdè àti àṣà ilẹ̀ adúláwọ̀ níbi tó ti jẹ wá lógún. Àwa náà ni ají ṣe bí Ọ̀yọ́ la rí, Ọ̀yọ́ ò ṣe bí ọmọ ẹnìkọ̀ọ̀kan. Ẹ kú ojúmọ́ lónìí ní gbogbo ìlú, ní gbogbo ilẹ̀, ní gbogbo orílẹ̀ tẹ̀ tí ń gbọ́ wa. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, talk show, lórí èkán tó là kàrà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Ẹ kú ojúmọ́ lónìí, ẹ kú fọmọnìyàn ṣe. Ẹ jẹ́ ká gbórin sókè kájọ jẹ̀gbádùn Fẹ́mi Sọ́là òǹlàjọ ń yí pọ̀ lónìí. Ìlú Ìbàdàn lọ́lọ́ ọ̀rẹ́ mi nu nílùú Ìbàdàn, òǹlàjọ ń pò ó pọ̀ lórí agodo lónìí. Fẹ́mi Sọ́là, gbóhùnsáfẹ́fẹ́, kájọ gbọ́ nǹkan tó ń sọ.
Ọ̀rẹ́ ìwọ yóò wọn ò lè ṣèrànwọ́.
Ọ̀rẹ́ ìwòyí ò lè ṣèrànwọ́.
Aya ìwọ yóò kò tó gbọ́kànlé. Ẹ̀wọ̀n ọkọ
Aya ìwòyí ò tó gbọ́kànlé.
Ìwọ yóò wọ́n ń já ní kulẹ̀ nígbà
Ọkọ ìwòyí wọ́n ń jáde kulẹ̀. Ilé ayé tá a wà yìí, ó ti gbẹgẹ́ níbi tó jẹ́ wípé ọkọ ò ṣeé gbójúlé, ìyàwó ò ṣeé gbójúlé, ọmọ ò ṣeé gbójúlé, ọ̀rẹ́ gan ò ṣeé fọkàn tán. Ẹ káàbọ̀ sórí ètò lónìí.
Tó dàbí pé ó sólùgbàlà, Kristi ń bẹ.
Nígbà tó bá wẹ̀yìn tó dàbí pé kò sẹ́ni kankan, rántí pẹ́lẹ́dà Elédùà adániwáyé ó ń bẹ lẹ́yìn wa bíi ké. Òun la dúró tì, òun lọ́ba àwọn ọba, olólùwà àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, òun là pè ìjúbà, òun lolórí ogun ọ̀run, òun lẹni tó fi iṣẹ́ ìran wa, òun là wá gbọ́kànlé, òun là gbójúlé. Ó ní gbanigbani gbanigbani táyé ń sáyà, olórúkọ púpọ̀, ọ̀nìkan gbéra rẹ̀ níjà, olórí ìjọ tọ̀run, abiyamọ ọ̀run, ọlọ́jà ńlá, ọlọ́jà gbọ́ọ̀rọ̀ gbọ́ọ̀rọ̀, ẹni tó fi iṣẹ́ ìran wa, ẹni tó pè wá, tó rán wa níṣẹ́, ẹni tó fi iṣẹ́ ìran wa, òun náà ni òun la gbójúlé, òun la gbọ́kànlé, òun la sinmilé, òun ní lílọ wa, òun ní bíbọ̀ wa, òun ní sísùn wa, òun ní jíjí wa, ó ní gbẹ́kẹ̀lé wa, ó ní ayọ̀ wa, òun ló gbogbo nù gbogbo fún wa. Òun la ní, òun la mọ̀, òun ló mọ̀ wá, òun la mọ̀ tó mọ̀ wá, òun ló dá ọ, òun ló dá mi, òun ló pè wá, òun ló fi iṣẹ́ ìfún wa, òun ló fi iṣẹ́ ìran wa. Òun náà lọ́lọ́run tá à ń fògo fún lórí ètò yìí lónìí. Òun là ń gbéga, òun là ń fèyè fún. Fẹ́mi Sọ́là, òun lájọ́ pò ó pọ̀ nílé agodo lónìí. Ojú òní tì yín.
Ìwọ ṣáà ti máa kọrin.
Ìbànújẹ́ ayé òní bá gbogbo ẹ̀yin tí ń gbọ́ wá, ẹ̀ ní ṣìṣe o.
Mo dá mi lójú.
Ó dá mi lójú, mo mọ̀ pé ó yé mi.
Nígbà tí ń bá wẹ̀yìn.
Nígbà tí n bá wẹ̀yìn tí mo rí pé olùgbàlà wà lẹ́yìn mi,
Kristi dojú tì
Ọlọ́run tí kì í dojú tì ní, Ọlọ́run tí ń gbàdúrà, Ọlọ́run tí ń gbéni ga, Ọlọ́run tí ń ranni lọ́wọ́. Ògo ni forúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Àwọn ọ̀run ń sọ̀rọ̀ ògo rẹ̀, òfurufú fi ṣí ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ di ọjọ́ ń fọhùn, òrùn dí òrùn fi mọ̀. Kò sí ohùn kan tàbí èdè kan níbi tí a kò gbúròó wọn. Ìró wọn la gbogbo ayé já àti ọ̀rọ̀ wọn dé òpin ayé. Ọlọ́run àwọn ọlọ́run, Ọlọ́run àpèjúbà, olórúkọ ńlá, àpèpè tán, àyìnyìn tán, ọní mímọ́ Ísírẹ́lì. Ó ní sí ọ̀dọ̀ rẹ ní gbogbo ènìyàn ń bọ̀ wá. Ọlọ́run tí ń gbàdúrà, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ọnìkan gbéra rẹ̀ lójà, Ọlọ́run àwọn ọlọ́run. Nítòótọ́ èmi mọ Ọlọ́run lé abo lé ààfin rẹ̀. Ọba tí kì í dójú tì ní, ọba tí kì í kọni sílẹ̀, ọba tí kì í gbàgbé ẹni, ọba dání má gbàgbé.
Kí òkìkí rẹ̀.
Ó kàn nínú ayé mi.
Jẹ́ kó kìkì rẹ̀ kó kàn nínú ayé mi o.
Fi ẹ̀san fáwọn agbéraga.
Kó fi ẹ̀san fún àwọn agbéraga.
Tó dàbí pé ó sólùgbàlà. Ṣùgbọ́n mo mọ̀ pé
Nígbà tó o bá wẹ̀yìn tó dàbí pé kò sẹ́ni kankan, tó wo wá tó wọ̀ ọ̀tún tó dàbí pé kò séèyàn tó rẹ̀ dání. Àwọn ọ̀rẹ́ ibi, àwọn ọ̀rẹ́ tí wọ́n fojú jọ, àwọn ọ̀rẹ́ tí wọ́n àwọn ọ̀tá tí wọ́n ń ṣe bí ọ̀rẹ́.
Dá mi lójú sẹ́.
Ẹ
Nígbà tí mo bá wẹ̀yìn tó dàbí pé ó sólùgbàlà. Ṣùgbọ́n mo mọ̀ pé Kristi dojú tì mí. Mo ń gbọ́ àdúrà, á dá mi lóhùn, máa ṣọpẹ́, máa yọ̀ nínú àjọ ńlá.
Á dá mi lóhùn, màá ṣọpẹ́, ọba àwọn ọba màá sì yìn nínú àdúrà. Ọlọ́run àwọn ọlọ́run là ń gbéga lórí ètò yìí, òun là ń fìyìn fún, òun là ń fògo forúkọ rẹ̀, ẹni mímọ́ Ísírẹ́lì, ẹni alágbára Jákọ́bù, ọba tó dá wa, ọba tó pè wá, ọba tó fi iṣẹ́ ìran wa, ọba tó gbéṣẹ́ ilé wa lọ́wọ́, òun nìkan gbéra rẹ̀ níjà, olórí ogun ọ̀run, olójú ńlá torí gbogbo ayé, òkè ńlá tí wo gbogbo ayé, orí òkè ńlá dúró tí, orí òkè ńlá dúró sí. Ọlọ́run àwọn ọlọ́run, ọlọ́run àwọn tìgbàanì, ọgbọ́n orí ò lè sọ́dọ̀gbó, irùngbọ̀n ò lè sọ́dọ̀lẹ́. Ó là ń fògo fún lórí ètò, ó ló fún wa láǹfààní àtòrí ọ̀fẹ́. Tó bá jẹ́ tìfẹ́ ọ̀tá wa ni wọn fẹ́ kó ṣeé ṣe, ṣùgbọ́n ọlọ́run àwọn ọlọ́run ó ló fún wa lórí ọ̀fẹ́, ó ló ràn wá lọ́wọ́ tá a fi padà sórí ètò yìí lónìí. Ó ló fún wa lọ́jọ́, ó ló fún wa lóṣù, ó ló fún wa lọ́sẹ̀, ó ló fún wa ní wákàtí, ó ló fún wa ní ìṣẹ́jú. Ó lọ́ba ìgbà, ó lọ́ba ìgbà gbogbo, ó lọ́ba àwọn ọba, olólùwà àwọn olúwo, olọ́run àwọn ọlọ́run. Ó là pé ìjúbà lórí ètò yìí. Àwọn ò ní ṣe kókó láì ṣe pa ọkọ̀ fògo fún Ọlọ́run, toró ló ní gbogbo ògo, ló ní gbogbo ọlá, ó ló ní gbogbo èyìn. Tirẹ̀ ní ògo, ó ló dáwọ́, tirẹ̀ ní ilẹ̀, tirẹ̀ ní ọ̀gbun, ó ló mọ̀ wọ́n, ó ló mọ̀ wọ́n, ó ló mọ̀ gbogbo, ó ló mọ̀, ó mọ ìbẹ̀rẹ̀ nínú ìbẹ̀rẹ̀, ó sì mọ òpin nínú òpin. Òun ló lórí ogun ọ̀run, òun lálágbára ńlá, òun lẹni tí ń ranni lọ́wọ́, òun lọ́ba àwọn ọba, òun lọ́lọ́run àwọn ọlọ́run, òun ló ń pa tí ò sẹ́ni tó lè jí, òun ló ń jí tí ò sẹ́ni tó lè pa. Ẹni tí ń ṣílẹ̀kùn ọjọ́, ó nílẹ̀kùn tó ráyé tó rọ̀run, òun ló lójú ńlá tí ń wo gbogbo ayé. Ó ń wò ọ́, ó ń wo ohun tó ń ṣe, ó ń wo èrò ọkàn rẹ, èrò ọkàn rẹ gangan ní wò, ó mọ èrò tó ní sí wa, ó ní èrò tó ní sí wa, èrò ìbùkún ní, èrò ìyanu ní, èrò títí ẹ̀ sí wa, èrò ìyanu ní tí ó mú ṣẹ ní lọ́lọ́ yìí. Èrò títí ẹ, èrò ọkàn rẹ, Ọlọ́run rí, ó rí ọkàn rẹ, ó mọ ohun tó ń rò nínú ọkàn rẹ. Ìwọ tó ń robi sọ́mọnìkejì, ìwọ tó ń robi sẹ́sítò yìí, ìwọ tó ń robi sí wa yìí, Ọlọ́run rí ọkàn rẹ, tó ń lọ́dọ̀ lọ́dọ̀kàn rẹ, yóò sọ fún ọ bí èrò inú rẹ. Gbogbo bí èrò ọkàn rẹ bá ṣe rí sí wa, bẹ́ẹ̀ ni kò ṣe rí fún ọ. Orí ètò la wà lónìí, ẹ káàbọ̀, ẹ kú ojúmọ́. Ilẹ̀ ti mọ́ lónìí, ilẹ̀ ayọ̀ kó mọ́ fún yín, ojú òní tì yín. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Olùdarí Olùsànmọ́, Olùṣọ́àgùtàn Samuel Olùṣègùn Olùsàn. Èmi lọ pápá dámọ́tàn ọfọmọkùnrin bọ̀lẹ̀ bọ̀lẹ̀, ọmọ sísè sísọ ọ̀hún káríbi kọ́lé sí ọmọ oníyẹ ọjọ́ kẹfà tí ń ṣerúkú lẹ́lẹ̀ tójó orí tiẹ̀ jẹ́. Ẹ kú ojúmọ́ lónìí láti ilé ìyá mi. Ebi lògìdán pa bí ẹkùn, bàbá mi ò sí nílà ń jà sán tó bá ń bẹ́ lé àdùnbù ẹ̀ràn fún mi jẹ. Ẹ kú ojúmọ́ lónìí, ẹ káàbọ̀. Èmi lọ́mọ pàpàdàmọ́ tán, ọmọ ọjọ́, ọmọ akọni, ọmọ ẹkùn, ọmọ akọni òun ṣojo. Ẹ wọ́n ní ó ní ìgbéraga. Ẹni tó ṣẹ̀, tó gbowó lọ́wọ́ ẹ̀, tó bá sọ̀rọ̀ rí, yóò tún máa sọ̀rọ̀ ẹlẹ́yìn, yóò lò ní ìgbéraga. Ayé mà wá burú o, kò wá sí ní tó lè ṣe tó lè fi tẹ́dà àlàyé lọ́rùn. Tí wọ́n bá sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ padà, wọ́n ò ní gbéraga ni. Tí wọ́n bá bú ọ, tó bá bú tiẹ̀ padà, wọ́n ò ní gbéraga ni. Tí wọ́n bá pè ọ́ lórúkọ tí èṣe tiẹ̀, tó bá dá tiẹ̀ padà, wọ́n ò ní gbéraga ni. Kò sí ní tó lè ṣe tó lè fi dẹ́yàn lọ́rùn. Ìwọ ṣáà máa ṣe bó o ṣe ń ṣe lọ, mọ́ lè pọ̀ fẹ́ tẹ̀yàn lọ́rùn o. Tó o bá lo fẹ́ tẹ̀yàn lọ́rùn, wọ́n ó kàn para rẹ ni, o ò lè tẹ̀dá àlàyé lọ́rùn. Gbogbo tó o bá rí kó o ṣe fún wọn, wọn ó sì sọ tẹnu wọn. Àwọn alátẹnujẹ èèyàn, àwọn alátẹnujẹ, àwọn tẹ́ pé wọ́n ti tibi ẹnu wọn ti fi mú wọn, ọ̀rọ̀ ẹnu wọn, bí tí wọ́n ó ṣe, bí tí wọ́n ó ṣe dáa nìkan náà rò wọ́n rò bí tọmọnìkejì ṣe máa dáa. Ẹ sá fún wọn, wọn ìṣe èèyàn. Àwọn ọ̀tá ni wọ́n tán fojú jọ̀rẹ́, wọ́n mọ̀ ṣe bí gbàtẹ́ pọ̀ rẹ́ ni wọ́n, ṣùgbọ́n ọ̀tá ni wọ́n. Ẹ sá fún wọn. Ẹ káàbọ̀ sórí ètò lónìí. Ojú kì í tọ́jú ojú òní tẹ́yìn tó wọ ìbànújẹ́ yóò ní bá yín o. Gbogbo ẹni tó ń rojọ́ yín níbi, ẹni tó ń sọ̀rọ̀ yín níbi, àwọn tí ń robí sí yín, kíbi kó bá wọn. Kẹ́ ẹ lọ́jọ́ rẹ lónìí. Ẹ kú ojúmọ́. Ọjọ́ Jímọ̀ lónìí, Jímọ̀ olóyin. Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀. Akí gbogbo mùsùlùmí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, ẹ kú Jímọ̀ òní. Ìbànújẹ́ yóò ní bá yín. Kẹ́tọ̀ pé òní náà lọ́jọ́ tá a máa ń fún yín láwọn àkànṣe ìtàn ọ̀pọ̀lọpọ̀ la mú wá fún yín lónìí lórí ètò yìí. Alára yóò jẹ̀gbá lórí ètò yìí lónìí, ìkó gbé nǹkan hanu. Ẹ kú ojúmọ́. Ẹ jẹ́ ká ṣe pápápá bí àwo ìyá ìṣọ̀nà, ká lọ sórí àwọn ètò wa, ká máa mú wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ lónìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti rí lórí pósítà tá a gbé síta, ẹ Mr Ibu, èmi àti ẹ̀ lẹ́ọ̀ ni àjọ pòópọ̀ nígbà tó wà sórílẹ̀-èdè South Africa. Ẹ á máa rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè wá, ẹ̀yin tẹ́ ẹ like poster wa, ẹ̀yin tínú yín dùn sí nǹkan tá à ń ṣe, ẹ̀yin tẹ́ ẹ ń dọ́rọ̀ ìyànjú sí wa, ẹ̀yin tẹ́ ẹ ń ké wa pa à ń ṣe kà, tẹ́ ẹ ń kí wa kú iṣẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín, adúpẹ́ pòpò. A lè ṣe aláì má dúpẹ́ lọ́wọ́ yín o, adúpẹ́. Ẹ̀yin lẹ̀ ń jẹ́ ká wá wá sórí ètò lójoojúmọ́. Tí ò bá ti sẹ́yìn kò sá wa. Ẹ̀yin náà ni tẹ́ ẹ ṣe fi fọ́nrán ìránṣẹ́, tẹ́ ẹ ń gbà wá níyànjú, tẹ́ ẹ ń bá wa sọ̀rọ̀, olómúnú wa dùn táwa fi ń wá sórí ètò. Ètò ń lọ síbi kùnkùndùn níbi tá a ti máa gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wá lọ́jọ́ Ajé tí ń bọ̀. Olórin ọmọ Nàìjíríà tó ṣẹ̀ṣẹ̀ ń dìde kan bọ̀ á gbé wá sórí ètò yìí. Àánú Praise yóò wà lórí ètò yìí lọ́jọ́ Ajé tí ń bọ̀ lágbára Èdùmàrè. Àtàwọn àti yín lájọ jẹ̀gbádùn rẹ̀. Àánú Praise òun láò gbé wá sórí ètò yìí lọ́jọ́ Ajé tó ń bọ̀. Kẹ́gbẹ́ pé ní lọ́jọ́ Jímọ̀ níbi láti máa fún yín láwọn ìtàn àwọn tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ adúláwọ̀. A ó sì máa fún yín láwọn ìtàn àwọn ìlú, a máa sọ ìtàn àwọn ìlú orílẹ̀-èdè, àwọn ìtàn ìlú, àwọn ìtàn ìgbèríko, a máa sọ lórí ètò yìí lọ́jọ́ òní. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la ní fún yín. Gẹ́gẹ́ bá ti mọ̀ pé ẹ ti rí poster rẹ̀ tá a sọ wípé "Telling the African Story". Ibi tẹ́ ti gbọ́ náà rèé. Welcome everyone. We greet you. This is the African Portal, your one-stop media house where everybody is important, where everybody have a say. You have seen the poster out there saying "Telling African Story". This is the program where we tell the African story. We'll be giving you the story and the history of the city, of the township, all over Africa. This is your one-stop media house. We have published a book that tells the story of Africa from Egypt to where we are. The book is called The African Portal. The book is launched at University of Pretoria in 2013, and we also launched the book at Germany, I mean, at publishing house in Germany called Lambert. The book is available on online, it's on Amazon. Grab one of our book, read it, and see the story of Africa. We are going to take out of the book today and tell you about things that have to do with Africa, about the things that is going on in Africa, about the history of Africa. One of the greatest things is that we need to tell our story in our own way. In the past, all the people that doesn't even know anything about Africa are the one telling the story of Africa. It's time for Africans to be telling their story by themselves. Don't let anybody write our story for us. Don't let anybody tell our story for us. It is our story. It's not European story. It's not American story. This is African story. We will tell our own story by ourselves. This is One Stop Media House where everybody is important. I welcome every one of you on board. For those of you that is listening to us out there in Brazil, in Cuba, in Caribbean, we greet you. This is your one-stop media house where you can listen to African music, African rhythm, African song, African poem. This is your one-stop media house. Let us come together and do it together. You can promote this program. You can call us on 08424833384. If you are outside South Africa, put +27. This is your one-stop media house. I greet you all, all over the world where you are listening to us. Thank you so much for sharing this show. Thank you so much for being part of this show. We love you. We thank you. We bless you. This is your one-stop media house. I remain yours, Olùdarí Olùsọyìn tẹ́gbọ́n nílẹ̀ Yorùbá. Ẹ kú ojúmọ́ lónìí. Ẹ máa wè pé èdè wo ló tún sọ ṣe bó ní ká má ṣèdè òyìnbó ni ẹ kò sí báyẹn fẹ́ ṣe é jábọ̀ pé èdè náà làwọn tàwọn tí wọn ò gbọ́ èdè Yorùbá. Èdè kan ṣoṣo náà ni èdè tí ó so gbogbo wa pọ̀. Ṣùgbọ́n èdè Yorùbá, ìgbà ń bọ̀ nílẹ̀ adúláwọ̀ tí a ò ní èdè títí wa tí ó so gbogbo wa pọ̀ ní ilẹ̀ adúláwọ̀. Èyí lára àwọn nǹkan tí àwọn ilé tí iléeṣẹ́ The African Portal tá à ń ṣiṣẹ́ lé lórí. Ìgbélárugẹ èdè àti àṣà ilẹ̀ Yorùbá olójà wá lógún. Ẹ kú ojúmọ́ lónìí, ẹ káàbọ̀ ní gbogbo ìlú, ní gbogbo ilẹ̀, ní gbogbo orílẹ̀ àti èdè. A kí yín, ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú fọmọnìyàn ṣe. Ẹ káàbọ̀ sórí ètò lónìí lílé Ifẹ̀ níbi tójúmọ́ rẹ ti ń mọ́ wá. A kí yín lónìí, akórí adé, ajúbà orí adé, ajúbà ọba, ajúbà àwọn gbogbo orí adé nílẹ̀ Yorùbá. A kí yín, ẹ kú ojúmọ́ lónìí, ẹ kú fọmọnìyàn ṣe. Ẹ káàbọ̀ sórí ètò. A kí yín ní gbogbo ìlú, ní gbogbo orílẹ̀ àti èdè. A kí yín, ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa, ní gbogbo ibi tẹ́ ti ń gbóhùn wa, ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ ètò yìí táfẹ́fẹ́ ètò yìí ń fẹ́ dé. A kí yín lónìí.
Ojúmọ́ ayọ̀ fún yín lónìí. Abala tá a báyìí labala tá a ti ń gbà àwọn iléeṣẹ́ tí ń ṣonígbọ̀wọ́ wa, tá a ti ń gbé wọn lárugẹ. Àdúpẹ́ lọ́wọ́ Lúlílúlí Hotel, ilé ìtura tí wọ́n ń ṣonígbọ̀wọ́ ètò yìí. Wọ́n wà ní Poigita Street nílùú Pretoria lórílẹ̀‐èdè South Africa. Àwọn náà lórí ilé ijó. Ilé ijó wọn ti ṣí látọjọ́ àná. Ẹ ó di ọjọ́ ọjọ́ wọn ń ṣí lọ́jọ́ Thursday, Friday, Saturday, Sunday, látago 7 alẹ́ sago 7 àlọ́ kedere. Ẹ lọ síbẹ̀ kẹ́ẹ̀kan sí wọn. Ẹ débẹ̀ lónìí, ẹ rí i pé dídára ni lábẹ́ olùdarí Ọ̀túnba Fẹ́mi Jáyé Sinmi. Ojú kìí tọ́jú ojú òní tìyín. Àdúpẹ́ lọ́wọ́ Christ Vision College, ilé ìwé kankan ṣoṣo táwa lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín. Níbẹ̀ lọmọ yín ti lè kẹ́kọ̀ọ́ àkọ́yé àtẹ̀kọ́ àkọ́yé gan. Wọ́n wà nílùú Ìkòròdú lábẹ́ olùdarí òun olórí àti aláṣẹ Elder Ògúnyínká. Adúpẹ́ lọ́wọ́ yín. Ìgbàgbọ́ tẹ́ nínú èdè àti nínú àṣà Yorùbá àti nínú ètò yìí, ó jọ wá lójú. Ojú kì í tọ́jú ojú òní tí ìbànújẹ́ yóò ní báyẹn ní ṣubú dànù, ogun ayé òní borí yín o, ìmọ̀ bí òní ṣẹlẹ̀ yín lórí ọmọ aráyé òní kẹ́gàn yín. Ẹ kú ojúmọ́ lónìí. Akí Sálábà Sálábà Muslim Association tó wà ní Soshanguve nílùú Pretoria. Akí Samuel Ṣẹ́gun Olùsọ̀tọ̀ kọ́ àwọn òbítíbitì ẹ̀bùn fún wa lórí ètò yìí. Ẹgbẹ́ rẹ̀ sọ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn wà lórí ètò yìí láti jẹ. Ẹ kàn fi fọ́nrán ìránṣẹ́ sí ara àti ọ̀rẹ́. Ẹ ti jẹ̀bùnú o lórí ètò yìí. Ẹ rí i dájú pé ẹ fi fọ́nrán ìránṣẹ́, ẹ ṣe sọ̀rọ̀ sábẹ́ fọ́nrán èyí lórí kan ṣo tẹ́lẹ̀ ṣe fún ètò yìí láti mú ètò yìí kó tẹ̀síwájú. Àdúpẹ́ lọ́wọ́ Usram tí wọ́n ń lo ewé àti egbò fún ìtọ́jú gbogbo àwọn àìsàn tẹ́lẹ̀ dárúkọ àtàwọn àìsàn tẹ́lẹ̀ dárúkọ. Usram, wọn ojú ni wọ́n wọ̀ ń ṣá ìmọ̀ ológun. Wọ́n wà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá yóò ti wà lórílẹ̀‐èdè South Africa báyìí o. Wọ́n wà nílùú Pretoria, Blue Street náà wà nílùú Pretoria. Ẹ kàn sí wọn lónìí. Ẹ jẹ́ kó rí wọlé kájọ jẹ̀gbádùn ẹ̀.
Alágbára, alágbára.
Alágbára lọ́lọ́run tá à ń sìn.
Tó bá sọ̀rọ̀, Mo bá béèrè, á fún mi o.
Tó bá sọ̀rọ̀ yóò mú ṣẹ. Fẹ́mi Sọ́là ó là ń gbé wọlé lórí ètò lónìí.
Alágbára, alágbára, alágbára.
Alèwí lè ṣe ní Ọlọ́run tá à ń sìn. Iléeṣẹ́ kan tún ti darapọ̀ mọ́ wa lórí ètò yìí o. Ẹ pósítà tá a gbé síta lọ́jọ́ àná lórí orílẹ̀-èdè South Africa nílé iṣẹ́ ìwà ọmọ orílẹ̀-èdè South Africa lónìí. Lórí pósítà tá a gbé síta lánàá ló pè wá lóní pò ń ní ìfẹ́ sí nǹkan tá à ń ṣe yípo sì fẹ́ jẹ́ ọ̀kan lára àwọn tí àjọ máa pe ètò yìí pọ̀. Ẹ Valis Valley ní orúkọ iléeṣẹ́ náà, Valis Valley. Ẹ àwọn náà ti wà lórí ètò yìí báyìí. Á kí wọn bàtà ni wọ́n ń ṣe. Tẹ́ bá fẹ́ ra àwọn bàtà tí wọ́n ṣe nílẹ̀ adúláwọ̀, a ti gbé sórí èèkàn wa lórí The African Portal. Àwọn bàtà tó jẹ́ bàtà gidi, tó jẹ́ ti bàtà ilẹ̀ adúláwọ̀. Ẹ̀yin tẹ́ lọ ń kówó yín, tẹ́ lọ ra bàtà Italian, tẹ́ lọ ra bàtà Amẹ́ríkà, ẹ ra bàtà tilẹ̀ wa o, tiwantiwa o. Ẹ jẹ́ ká gbé tiwa lárugẹ. Valis Valley, àwọn náà ní ẹ máa gbọ́ sí nípa wọn lórí ètò yìí. Ojú kìtọ́ ojú òyìn tẹ̀yìn tí wọ ìbànújẹ́ yóò ní báyẹ̀ ní ṣubú dànù, ògbà yóò ní borí. Abala tá a wà báyìí labala tá a ti máa fún yín láwọn ìtàn àwọn tó ní ṣe pẹ̀lú ilẹ̀ adúláwọ̀. For those of you that is listening to us, it's time now for the story time. We'll be giving you the story about what is happening in Africa. Many people, many places in Africa are full of challenges. People are facing a lot of challenges, and nobody ever wrote the story. So this is the program where we'll be telling the story of Africa. Welcome. We are now in a segment where we're telling the story of Africa. Ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn orin o. For those of you that is listening to us, Lulu Luli Hotel is one of our sponsors on this program. They were here in Pretoria in South Africa. Go there today. Their club opened from yesterday, from 7 o'clock in the night to 7 o'clock in the morning. For those of you that want to enjoy yourself, go to Lilu Luli Hotel, your one-stop entertainment center. For those of you South Africa that want to enjoy yourself, go to Lilu Luli Hotel. Their club, exclusive African Lodge, is open yesterday. It's on. Go there and enjoy yourself. God bless you. For those of you that is listening to us out there, this is the African Portal. We greet you and we love you. Another company have joined this organization. They have joined this radio station that will be bringing to you. Their name is Vallis Vallis. They produce shoe, nice shoe. Instead of you taking your money to buy Italian shoe, it's time to be using African products. This is African made. We'll be telling you more about them. Welcome to our program today. God bless you. Abala ìtàn láwọn báyìí níbi láti máa sọ àwọn ìtàn, àwọn nǹkan tó ní ṣe nípa ilẹ̀ Áfíríkà. Ìtàn tá a mú wá fún yín lónìí, ìtàn yìí ṣẹlẹ̀.
Orí ọ̀tá, mo rẹ́yìn odi sólà o.
Èmi náà borí ọ̀tá, mo rẹ́yìn odi. Fẹ́mi.
Fẹ́mi Sọ́là ló ń gbòòsáfẹ́fẹ́. Abala ìtàn la wà báyìí níbi tá a ti máa fún yín ní ìtàn tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ adúláwọ̀.
Òtítọ́ rẹ̀ ó máa wà títí ayé. Bàbá olóore ọ̀fẹ́ ńlá.
Ẹ jẹ́ ká gbórin sọ́yẹ̀ ká jọ jẹ̀gbádùn ẹ̀. Mo sọ fún yín lórí ètò lónìí, alárè ó jẹ̀gbá nǹkan ó gbé nǹkan anu. Nǹkan ó gbé nǹkan anu o lórí ètò lónìí, alárè ó jẹ̀gbá, àjọṣe wa ní ojú òní tì yín.
Ọkàn tó mọ́kàn mi dàrú. Mo gbé dọ́dọ̀ Jésù lógún bá ṣe ń wọlé. Aláàánú ènìyàn, afúnimásìrègùn.
Ọba fúnni má ṣìrègùn, Ọlọ́run àwọn ọlọ́run, òun náà ni òun lálẹ́ tìlẹ́yìn wa.
Bàbá olóore ọ̀fẹ́ ńlá. Ọlọ́run òtítọ́. Òtítọ́, òtítọ́, Ọlọ́run òdodo. Òtítọ́ rẹ̀ ó máa wà títí ayé. Bàbá olóore ọ̀fẹ́ ńlá. Ọlọ́run òtítọ́. Ọlọ́run òdodo. Ọlọ́run òtítọ́. Ọlọ́run òdodo. Òtítọ́ rẹ̀ ó máa wà títí ayé.
Òtítọ́ rẹ̀ wà títí ayé. Ọba olórí ọ̀fẹ́ ńlá. Fẹ́mi Sọ́là náà ni. Òun lájọ pòópọ̀ lé agodo lónìí. Ẹ ní mọ̀kòrò ìbànújẹ́ yóò ní kọlù yín. Dídájú kò fi fọ́nrán ìránṣẹ́ sí ará àti ọ̀rẹ́. Ilé rédíò kan ṣoṣo níbi tí ìgbélárugẹ èdè àti àṣà ilẹ̀ Yorùbá tó ti wá lóko. Ọjọ́ Jímọ̀ lónìí, ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn ẹ̀. Ẹ fi jó sí i.
Tí bàbá ra láwo kọ́, oore ọ̀fẹ́ Jésù ni. Mi ò bá tọmọ ọlọ́mọ jẹ́, oore ọ̀fẹ́ Jésù ni. Mi ò gbògbó ẹnikẹ́ni mọ́lẹ̀, tógo ńlá Jésù ni. Jésù dẹ̀ ti jagun, ó jagun ogun ṣẹ́tán, ló jẹ́ kí n mọ́pẹ́ wá fún oore ọ̀fẹ́ tó ga. Ó jẹ́ kí n rọ́pẹ́ dá, ó jẹ́ kí n rí jójó. Jésù mo wá dúpẹ́, àánú rẹ̀ tó gbé mi ró.
Jésù, èmi náà wàá dúpẹ́ fáánù rẹ tó gbé mi ró o. Ìwọ lọ́lọ́run tó gbé wa ró. Ọba àwọn ọba, olúwa àwọn olúwa. Olórí ọ̀fẹ́ ńlá, orí ọ̀fẹ́ rẹ ló gbé wa ró.
Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ńlá, oore ọ̀fẹ́ ńlá, oore ọ̀fẹ́ ńlá.
Àwọn ìtàn àwọn ìlú àti orílẹ̀ àti àwọn ìgbèríko lábọ̀ mú wá fún yín lábala tá a wà yìí. Ojú òní tìyìn, ìbànújẹ́ yóò ní bá yín. Ìtàn tá a mú wá fún yín lónìí, ìtàn ìlú Ìbàdàn la mú wá fún yín. Ìbàdàn jòròsùn ìlú Ògúnmọ́lá. Níbi olè tí ń jàre oní nǹkan ìwọ náà sì á gbé e bẹ́ẹ̀ hun. Ìtàn Ìbàdàn la mú wá fún yín lónìí. A ó máa sọ àwọn tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Ìbàdàn àti bí ilẹ̀ Ìbàdàn tó ṣe wá sí ohun tá à ń pè ní ilẹ̀ Ìbàdàn. Òun la máa sọ fún yín lórí ètò lónìí.
Jésù mo mọ́pẹ́ wá fóore ìfẹ́ ńlá.
Ìtàn ìlú Ìbàdàn òun la máa sọ fún yín lónìí.
Mi dúró wá.
The story of Africa will be giving you the story of the city called Ibadan. It's a city in Nigeria in West Africa. Ibadan is the one that will be telling you the story of the city of Ibadan, how the city was formed. Ẹ kú ojúmọ́ lónìí. Fẹ́mi Sọ́là olóńgbòsàfẹ́fẹ́ iyọ̀ ní jẹ́ ọmọ yìí ò ní ṣìṣe, ogun ayé ò ní borí rẹ̀. Ẹ bá ń gbé sókè.
Títí ayé máa yín Jésù, oore tí kò lábà wọn.
Ẹ tó rò pé kò lè gbàgbọ́ ni o, ó ti kọ́lé ara ruru.
Ọ̀nà tí ọ̀tá rògbò dí, òun ló lànà yẹn.
Ọ̀nà tó tààrọ̀ pọ̀ dí, Ọlọ́run ló lànà òun o.
Ìgbà tí Jésù sọ pé yá, ta ló wá fẹ́ dá dúró?
Ta ló fẹ́ dọ́lọ́run dúró? Ọlọ́run ló yá, ìwọ sọ pé kò yá. Ta ni ọ́ níwájú Ọlọ́run? Ta ni jọ́ máa pè níwájú ọmọ àpèyàn?
Ọ̀tá gbogbo wọn bínú.
Ẹ ta ni jọ́ máa kú yá ọmọ akú wárápá níbi ọmọ akú yanyan ti ń ṣeré egéle?
Nípa àwọn ẹlẹ́rìí ńlá
Ojú apá bàtà apájọ wọn ń jẹun etí ẹ̀.
ló múṣẹ lọ́wọ́lọ́wọ́. Kò sóhun
Gbogbo ìlérí tó ṣẹnu ayé yìí ní òmùṣẹ́ o, toró ń lọ lọ́run.
tí mo fi
Abala ìtàn àwọn ìlú òun làwọn báyìí.
Tí mo fi wà lórí.
Ìtàn ìlú Ìbàdàn òun làwọn máa mú wá fún yín. Oore ọ̀fẹ́ ńlá la rí gbà o. Ìtàn.
Ìlú Ìbàdàn. Ìbàdàn àjọrọ̀sùn, ìlú Ògúnmọ́lá, ìjàngbóró ti Ìbàdàn. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ létí ìlú Ìbàdàn nípa ìtàn ìlú Ìbàdàn jẹ́ ká mọ̀ wípé ìlú Ìbàdàn yìí, wọ́n kọ́ lédè òyìnbó ní Ìbàdàn begin as a mystery. Wọ́n ní ìyanu ní o ìgbékalẹ̀ ìlú Ìbàdàn, ibi tí nǹkan tó ń pè ní Ìbàdàn ti jáde. Ìtàn jẹ́ ká mọ̀ wípé ìlú Ìbàdàn yìí ní ọdún 1829, after the region was confused by extended, wọ́n ní lẹ́yìn ogun ní ọdún 1929 ní àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí kóra wọn jọ pọ̀. Wọ́n wá láti àwọn ìlú àti àwọn àyíká, láti ìlú Ọ̀yọ́, láti Ìjẹ̀bú, láti Ifẹ̀. Wọ́n lóríṣiríṣi àwọn èèyàn ló kóra wọn jọ o, tó wá láti àwọn ìlú, láti àwọn ìgbèríko tí wọ́n ń wá sí àwọn ìgboro. Àwọn ló kóra wọn jọ o, tí wọ́n wá kóra wọn jọ tí wọ́n ń dúró, tí wọ́n wà pọ̀ ní abúlé ìlú tá à ń pè tó di ìlú tá à ń pè ní Ìbàdàn lónìí. Wọ́n ní rélùwéè kan gbabẹ̀ kọjá. Rélùwéè wọ́n ló gbabẹ̀ kọjá. Wọ́n ló jẹ́ ìlú tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló wá látàwọn ìgbèríko tí wọ́n wá ń ta ọjà, àwọn ọjà oko. Ẹ ṣáà mọ àwọn ọjà oko tó máa ń ta, àwọn ọjà kéréje kéréje tí wọ́n máa ń tà, táwọn èèyàn wà látàwọn ìgbèríko kéréje kéréje tí wọ́n wá sáré ìgbèríko ńlá tí wọ́n wà á tajà. Wọ́n ní bọ́n ṣe bẹ̀rẹ̀ sí wọ́n ń tajà ní onílùú Ìbàdàn, Ìbàdàn tó dìlú Ìbàdàn lónìí. Ìlú Ìbàdàn tá à ń sọ yìí lọ́jọ́ òní, nílẹ̀ tó mọ́ lónìí, ó jẹ́ ọ̀kan lára àwọn ìlú tí àwọn ènìyàn ti pọ̀ sí jù. The economic activities of Ibadan include agriculture and commerce and handcrafts, manufacturing and services industry. Although the city farming population has declined, it is still a large for an urban area. Many cultivation are part-time farmers who augment their earn with other work. Nǹkan tó sọ náà ni wípé iṣẹ́ àgbẹ̀ ti ń dínkù o nílùú Ìbàdàn nítorí bí ìlú náà bí èrò ṣe ń pọ̀ sí. Ó jẹ́ ọ̀kan lára àwọn ìlú tí àwọn ènìyàn pọ̀ sí jù ní ilẹ̀ adúláwọ̀, eyín ìlú Ìbàdàn. Ìbàdàn is an important commercial center. Wọ́n ló ti di àárín gbùngbùn bí táwọn èèyàn ti wá ń ṣòwò. Ìtàn ìlú Ìbàdàn òun là mú wá fún yín. Ìbàdàn nílé Olúyọ̀lé, Ìbàdàn níbi àwọn obìnrin ti ń jàre olú nǹkan. A máa mú ìtàn, a máa tẹ̀síwájú pẹ̀lú ìtàn ní ọjọ́ Jímọ̀ tó ń bọ̀. You will be continue in that story next week. Abala táwọn báyìí labala níbi tá a ti fún yín láwọn ìròyìn àwọn tó ń ṣẹlẹ̀ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńláyé. Èmi náà mọ́ pẹ́ mi wá o. Fẹ́mi Sọ́là, ọ̀rẹ́ mi nínú Ìbàdàn, ojú òní tì ọ́. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ láti orílẹ̀-èdè Amẹ́ríkà ti jẹ́ ká mọ̀ wípé òun olórí orílẹ̀-èdè náà, Donald Trump, ó ti béèrè o wípé ṣé òun àtolórí orílẹ̀-èdè China, ṣé àwọn lè jọ ní ìfikùnlukùn. Ó sọ̀rọ̀ yìí lọ́jọ́ àná wípé tó bá lè ṣe é ṣe fún òun kí òun àti olórí orílẹ̀-èdè China káwọn jọ ní ìfikùnlukùn o, káwọn lè wá àtúntò sí gbọ́ yìí sọ yìí àti fàkínfà tó wà láàrin orílẹ̀-èdè méjèèjì. Lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn ológun orílẹ̀-èdè Nàìjíríà ti sọ pé irọ́ ni o, wípé ọ̀kánkán nu ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọn ò mọ̀ sí ìpànìyàn tó ṣẹlẹ̀ ní Ìṣẹ́rí ní ìlú Èkó. Wọ́n ní ìjọ àwọn ológun ò mọ̀ nípa rẹ̀ o. Wọ́n kọ́ lédè òyìnbó, wọ́n ní Nigeria Army denies report of its involvement in Ìṣẹ́rí killing. Èyí lè àwọn ìròyìn tó gbọ́ láti orílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè Nàìjíríà la sì wà. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ti jẹ́ ká mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà tó orílẹ̀-èdè Pakistan, wọ́n ti jọ ní àjọṣepọ̀ o, níbi tí àwọn méjèèjì tí wọ́n ti jọ máa ṣe àṣepọ̀ nípa àwọn nǹkan tí wọ́n ń gbélẹ̀rọ bí aṣọ tí wọ́n ń ṣe ní orílẹ̀-èdè Pakistan àti àwọn nǹkan tí orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe tí wọ́n máa kó lọ sí orílẹ̀-èdè Pakistan. Orílẹ̀-èdè méjèèjì ti jọ wọ Wọ́n ti jọ kọwọ́ bọ ìwé àjọṣepọ̀ tó gún mọ́rán. Orílẹ̀-èdè India ń ṣe Independence Day wọn lọ́jọ́ àná o. Ọjọ́ àná ni àwọn orílẹ̀-èdè India ni wọ́n ń ṣe àjọyọ̀ ìgbòmìnira wọn kúrò ní abẹ́ ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ jẹ́ kó yé wa wípé lórílẹ̀-èdè India ní ọjọ́ àná ni wọ́n ṣe ayẹyẹ ìgbòmìnira kúrò ní abẹ́ orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ti jẹ́ kó yé wa wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó pa mú wá fún yín lọ́jọ́ àná wípé àjálù ibi tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè South Africa ní bí ọdún 7 sẹ́yìn, níbi tí àwọn ọlọ́pàá àti àwọn awakùsà tí wọ́n ti jọ gbójú kojú ara wọn, tí wọ́n sì pa ọ̀pọ̀lọpọ̀ àwọn awakùsà àti àwọn ọlọ́pàá Marikana. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó tí ọkọ wọn kú nínú làásìgbò yìí ni wọ́n sì ń fi ẹ̀rúnú wọn o, nígbà tí ẹ̀tọ́ tó tọ́ sí wọn, ohun tí ìjọba ṣèlérí fún wọn tí ò tí ì tẹ̀ wọ́n lọ́wọ́. Abala ìròyìn náà la ṣì wà lórílẹ̀‐èdè Cape Town. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ pé òun ọmọbìnrin Carol Boyce ó ti ṣaláìsí o. Olùkọ́ni, ẹni tó ń yàwòrán ni, ó ti ṣaláìsí nílùú Cape Town ní ọjọ́ àná. Abala eré ìdárayá la wà, eré ìdárayá ti rọ́bì òun la wà níbẹ̀. Àwọn agbábọ́ọ̀lù eré ìdárayá rọ́bì ti orílẹ̀-èdè South Africa tó ń pè ní Springbok, wọ́n padà dé lọ́jọ́ àná o, nígbà tí wọ́n ní ìfẹsẹ̀wọnsẹ̀ pẹ̀lú orílẹ̀-èdè New Zealand tí wọ́n sì gbóríyìn sókè. Wọ́n padà sílẹ̀ bàbá wọn lọ́jọ́ àná níbi tí àwọn èèyàn ti ń kí wọn káàbọ̀ pẹ̀lú ijó àti ayọ̀ ní ọjọ́ àná. Èyí làwọn ìròyìn tá a mú wá fún yín ní abala àwọn ìròyìn lọ́jọ́ òní. Abala ìtàn, a máa mú àwọn ìtàn àwọn tó ṣẹlẹ̀ ní àwọn ilẹ̀ àti láwọn orílẹ̀-èdè àti láwọn ìlú, a máa mú wá fún yín. A máa tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tó bọ̀. Ìlú Ìbàdàn náà láti ṣe máa sọ̀rọ̀ nípa rẹ̀. Ká tó máa fèyí ṣe lọ kúrò lórí ètò lónìí, adúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tí wò wá, ẹ̀yin tí ń gbọ́ wa. Ètò yìí lè lọ fún àìmọye ìṣẹ́jú tẹ́yìn bá fi tí tẹ́ bá fi gbé tiwa lárugẹ. Yín ilé iṣẹ́ lálẹ́ yìí, olókoòwò kéékèèké, ẹ jẹ́ ká jọ ṣe àjọṣe wa lètò yìí. Ètò yìí lọ síbi kùnkùn níbi láti máa gbá àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńláńlá wá sórí ètò yìí. Ẹ jẹ́ ká jọ ṣe o. Àjèjì ọwọ́ kan ni kò lè gbẹ́rù dórí. Níta bá jọ ṣe olóníyì òní pẹ́ títí. Ẹ jẹ́ ká jọ ṣe. Iléeṣẹ́ epo nǹkan pọ̀ táwọn ti ṣe ìfilọ́lẹ̀ iléeṣẹ́ yìí níbi táwọn ti ní ẹ̀rọ ńlá tí yóò máa gbé wa sí afẹ́fẹ́ tẹ́ máa gbóhùn wa láti àárọ̀ dálẹ́. Ẹ lágbára Ọlọ́run yóò jẹ́ ṣe àjọṣe wa ní ẹ̀yin tẹ́ lè ràn wá lọ́wọ́, ẹ̀yin tá a lè jọ ṣe. Ẹ má dákẹ́ sí wa, ẹ jẹ́ ká jọ ṣe o. Àjọṣe wa lè tò yìí. Iléeṣẹ́ yìí, ilé rédíò yìí, ó wà fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà nílé lóko lẹ́yìn odi, láì fi ẹ̀sìn, ẹ̀yà tàbí àṣà ṣe. Ojú kì í tọ́jú ojú òní tì yín o. Ọjọ́ Jímọ̀ lónìí, Jímọ̀ olóyin, kí gbogbo mùsùlùmí akínyín ẹ̀kú Jímọ̀ ní ìbànújẹ́ yóò ní bá yín. A máa fèyí ṣe lọ kúrò lórí ètò lónìí. Ogun ayé òní borí owó. Ẹ̀yin tẹ́ fẹ́ wá, ẹ̀yin tẹ́ ń pè wá, ẹ̀yin tẹ́ ń gbọ́ wá níyànjú bá ṣe ṣe kó tún lè dára sí i. Adúpẹ́, adúpẹ́ pé òkun lọ́wọ́ yín, ojú òní tì yín. Gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá lúlúlúlú hotel, iléeṣẹ́ wọn ti ṣí ilé ijó wọn, Exclusive African Lodge, ó ti ṣí lọ́jọ́ òní. Ẹ débẹ̀ kẹ̀kàn sí wọn. Ẹ̀yin tẹ́ fẹ́ jẹ́ ìgbádùn ayé ọmọ tó bá ṣe nínú Èkó lásìkò ìgbádùn, ẹ débẹ̀ kẹ̀kàn sí wọn, lúlúlúlú hotel lábẹ́ Ọ̀túnba Fẹ́mi Jáyésinmi. Ojú kìí tọ́jọ́ ojú òní tẹ̀yìn tí wọ́n wáyé. A máa fèyí ṣe lọ kúrò lórí ètò. Ètò yìí ṣì ń tẹ̀síwájú lábẹ́ aṣọ yìí. Tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ lè pè wá sórí ẹ̀rọ 0842483384, LV +27 síwájú rẹ̀. Ẹ jẹ́ ká jọ ṣe àjọṣe wa ní àjèjì ọwọ́ kan ni kò lè gbẹ́rù dérí. Ẹ rántí pé iléeṣẹ́ ti kọ ọ̀pọ̀lọpọ̀ ìwé tó sọ̀rọ̀ nípa ìtàn àti nípa ìrìn àjò àwọn ará ilẹ̀ adúláwọ̀. Iléeṣẹ́ rédíò kan ṣoṣo níbi tí ìgbélárugẹ èdè àti àṣà ilẹ̀ adúláwọ̀ níbi tó ti jẹ wá lógún. A máa fèyí ṣe làwọn onílọ̀ lẹ́jà tó lọ tí òde sálọ omi. A lọ lónìí, a ó padà wá lọ́sẹ̀ tí ń bọ̀ lágbára Ọlọ́run. Gẹ́gẹ́ pé ohun tá à ń gbéyẹ̀wò lórí ètò yìí lọ́sẹ̀ yìí náà ni ojúṣàájú. Ojúṣàájú kì í ṣe ohun tó dáa. Ẹ jẹ́ ká sá fún wàyí. Èyí la sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́sẹ̀ yìí. A ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí ìwà ojúṣàájú. Ẹ̀yin olórí ìlú, ẹ̀yin olórí ìjọ, ẹ̀yin olórí ẹ̀sìn, nínú ilé, nínú ẹbí, nínú ìgbéyàwó, ẹ jẹ́ ká sá fún ìwà ojúṣàájú. Ohun tó bá tọ́ sójú, ìka tó tọ́ sí mú, òun náà fi ń romú. Ẹnìkan ò ní jẹ́ fi àtàǹpàkò kó fi romú. Ẹ jẹ́ ká ṣe ohun tó tọ́ lásìkò tó yẹ. Ẹjọ́ tó tọ́, ẹ jẹ́ ká ṣe ohun tó yẹ lásìkò tó yẹ. A máa fèyí ṣe lọ. Ojú òní tẹ̀yìn tí wọ́n wá, ìbànújẹ́ yóò ní báyẹn ní ṣubú dáná, ogun yóò ní borí yín o. Rí dájú pé òun fi fọ́nrán ìránṣẹ́ sí ará àti ọ̀rẹ́. Èyí lórí kan ṣe tó lè ṣe fún ètò yìí láti mú ètò yìí tẹ̀síwájú. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn wà lórí ètò yìí. Tẹ́ bá ti fi fọ́nrán wa ránṣẹ́ sí àwọn èèyàn, ẹ ti jẹ̀bùnú o. Ọ̀pọ̀lọpọ̀ airtime ní Samuel Olúṣẹ́gun Olúṣọ̀n ti kó fún wa lórí ètò yìí. A padà wá lọ́sẹ̀ tí ń bọ̀ lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ wà nílùú Ìbàdàn, ìbùkún Ọmọtọ̀ṣọ́ yóò wà lórí ẹ̀ka iléeṣẹ́ yìí tó wà nílùú Ìbàdàn lọ́jọ́ Sunday. Kẹ́ ẹ gbọ́ ètò rẹ̀, kẹ́ ẹ sì Jẹ́ ká mọ̀ kí ni èrò ọkàn yín nípa àwọn ètò àtàwọn tá a mú wá fún yín lórí iléeṣẹ́ yìí. Ìbànújẹ́ yóò ní bá yín, ẹ̀ ní ṣubú dànù, ògbà yóò ní borí yín o. A máa fèyí ṣe làwọn onílọ̀lọ́jẹ tó lọ tí ò dé sálẹ̀ omi. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Olùdarí Olùsàn. A lọ lónìí, a ó padà gẹ́gẹ́ bẹ́ẹ̀ kó máa sọ fún yín pé dáńfò ní ṣiṣẹ́ ilé láì ní kọ̀ǹdọ̀. Tẹ́ bá wá rí kọ̀ǹdọ̀ tó dúró síwájú ilé bàbá rẹ̀ tí máa ń kọrin báwọn èèyàn, iṣẹ́ ló mọ́ lára o, iṣẹ́ mọ́ lára lónìí. Mo ké tuntun, mo dìbò fẹ́nu mi, olúbọ̀nbọ̀ tìrì bọ̀m̀bọ̀. A máa fèyí ṣe lọ, ó dìgbà kan náà, ó dábọ̀ náà.